Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ a kú Sunday olóyin mọ́mọ́ òní o. Ọ̀rọ̀ Austin Emmanuel àti Bíọ́dún Òkèowó ọmọ Bọ̀tí, ọ̀rọ̀ táwọn méjèèjì sọ tó fẹ́ dàbí ẹni wípé ṣe ni wọ́n ti ẹ̀jọ́ ṣe ìpàdé kan tó sọ̀rọ̀ náà, òun ni mo fẹ́ sọ díẹ̀ lé lórí nínú fídíò yìí. Ọ̀rọ̀ yẹn bá àwọn marketers wa àti àwọn film producers, ó bá wọn wí púpọ̀ púpọ̀. Ẹ rí nínú show Debbie Shokoya, nígbà tí Debbie Shokoya tó interview Austin Emmanuel. Who is Austin Emmanuel? He's a great guy, he's a great actor, a great producer, a good director that has been around for a very long time. So wọ́n wá ń béèrè lọ́wọ́ Austin Emmanuel àwọn nǹkan tí ó ti face ní industry. Ohun tó sọ nípa àwọn marketers, ó dárúkọ àwọn marketers bíi méjì kan tó sọ wípé àwọn méjèèjì ni wọ́n gang up against òun lórí ọmọ kan tóun fẹ́ ní industry, tóun ò mọ̀ pé ọmọ yẹn tó ń fẹ́ marketer kan. Ó ní so láti gbà yẹn, àwọn marketers méjì tó dárúkọ yẹn, wọ́n wá gang up, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn producers tí wọ́n bá ń múṣẹ́ wá sọ́dọ̀ wọn tí wọ́n fẹ́ market wípé wọn ò fẹ́ rí ojú Austin Emmanuel, pé wọn ò gbọ́dọ̀ lò ó, kò gbọ́dọ̀ direct iṣẹ́ kankan tó jẹ́ pé àwọn fẹ́ tà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní so that contributed in no small measure to bí òun ṣe lọ lásìkò kan tó jẹ́ wípé àwọn èèyàn ò rí òun mọ́. Ìyẹn dúró bẹ́ẹ̀, àwògedengbe. Bíọ́dún Òkèowó náà tún sọ ọ̀rọ̀ kan lórí Instagram. Ọdún mo try láti wá ọ̀rọ̀ tó sọ yẹn lórí Instagram handle ẹ̀, mi ò rí, ṣùgbọ́n mo rí kà nínú newspaper kan tí wọ́n gbé lẹ́yìn ìgbà tó release ọ̀rọ̀ tó sọ yẹn. Kí lòun náà sọ ni wípé part of the reasons tóun fi kúrò ní industry, tóun ò fi act mọ́, tó jẹ́ industry tó important sóun gan nígbà kan, tóun máa ń pọ́n gẹ̀gẹ̀, tó fẹ́ dàbí pé tóun ò bá belong tàbí tóun ò bá act, ayé òun ti bàjẹ́. Òun wá ní so much hatred fún industry yẹn lónìí, tó dẹ̀ jẹ́ pé so much passion lòun ní fún tẹ́lẹ̀. Ó ní kò sí nǹkan tó fà ju wípé òun refuse láti mẹ́yìn lélẹ̀, and there were some marketers tó jẹ́ wípé ohun tí wọ́n ń fẹ́ láti ọ̀dọ̀ òun ni wípé kóun mẹ́yìn lélẹ̀, kí wọ́n lo òun sẹ́jẹ̀. Ó ní but nígbà tóun ò ti gbà láti ṣe bẹ́ẹ̀, many marketers wọ́n sọ fún àwọn producers wípé wọn ò gbọ́dọ̀ lòun mọ́ nínú fíìmù. Kódà ó ní there was a particular film tó jẹ́ pé òun play lead role nínú ẹ̀ ní time yẹn, tó jẹ́ pé marketer yẹn ló fẹ́ tà á, wípé ó ní kán má fi picture òun sínú poster fíìmù yẹn. So these are the issues tí àwọn netizens tí wọ́n ti ń fà láti bí 2 days sẹ́yìn. Now this is my own take. Number one, I am expecting that àwọn marketers tí wọ́n dárúkọ yẹn, I am expecting that they should debunk the stories, kí wọ́n debunk ẹ̀ pé nǹkan tí Austin Emmanuel sọ, irọ́ ni o, tàbí nǹkan tí Bíọ́dún Òkèowó tó sọ, irọ́ ni. If I were such a marketer tí wọ́n dárúkọ mi bẹ́ẹ̀ yẹn, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tó dẹ̀ jẹ́ wípé mi ò ṣe nǹkan bẹ́ẹ̀, nǹkan tèmi máa ṣe nìyẹn. But I have been trying to see if any of these marketers, bóyá wọ́n máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò tí ì rí kí ìkọ̀kan náà marketers yẹn kí wọ́n debunk ọ̀rọ̀ yẹn. And judging by the so many things tá a ti gbọ́ nípa industry yẹn, it is not unlikely that the marketers will be doing such. Kò síbi tí ṣe ò sí ná. Ẹ jẹ́ ká kọ́ yọ ti film industry kúrò. Kò síbi tí kò ń ṣẹlẹ̀ o. Ó ń ṣẹlẹ̀ almost everywhere, in government, in banking, in the media, almost everywhere ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti máa ń ṣẹlẹ̀. But ti Nollywood yìí, kò ń ṣe ní kò ń ṣàná láti máa ń gbọ́. Apart from marketers gan, àwọn directors kan wà, àwọn producers kan wà tó jẹ́ wípé àfi kí àwọn obìnrin kí wọ́n mẹ́yìn lélẹ̀ kó tó di wípé wọ́n cast wọn. I think that is unfair. Tó bá jẹ́ lóòótọ́ o, ṣe mọ̀ wípé mi ò blame àwọn marketers yẹn ń sìn. I said I'm still waiting for them to debunk the allegations tí wọ́n sọ against wọn. But tó bá jẹ́ òótọ́ ni Austin Emmanuel sọ, tó dẹ̀ jẹ́ òótọ́ ni Bíọ́dún Òkèowó sọ, then it means that the industry is rotten. Ṣe dẹ̀ mọ̀ wípé ní ayé ìgbà kan lóòótọ́, in the film industry, agbára tó wà lọ́wọ́ àwọn marketers kò ń ṣe kékeré. Ṣe ni many actors ni wọ́n máa ń lọ ń bọ̀ wọ́n, because tí wọn ò bá ta fíìmù ẹ, báwo làwọn èèyàn ṣe fẹ́ rí o? Ò ṣáà lè kó fíìmù sórí kó máa rìn káàkiri, kó máa pariwo, kó máa polówó pò ń ta fíìmù. So ayé táwọn marketers yẹn tí wọ́n ń jẹ ní time yẹn, ó pọ̀ gan lóòótọ́, bó tẹ̀ jẹ́ pé drastically ó ti reduce nsìn, very drastically ó ti reduce.
Ní time yẹn, àwọn marketers yẹn, wọ́n máa ń cheat àwọn actors gan, wọ́n máa ń cheat wọn gan ni. Apart from mẹ́yìn lélẹ̀, wọ́n á taṣẹ́ oníṣẹ́ náà. Wọ́n lè ta ní láyé ìgbà VCD, DVD, VHS, wọ́n lè ta 10,000 copies kí wọ́n sọ wípé 2,000 copies làwọn ṣì tà. We heard a lot from the producers. Ojú àwọn producers yẹn orí tó ọ̀tọ̀ ni wọ́n máa ta iye kan tó máa ní iye kan làwọn tà. Iye tí wọ́n tà yẹn náà kẹ̀dẹ̀, wọn ò ní tètè fáwọn people yìí lówó wọn bọ̀rọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe yàyàkuyà tó yẹn o, àwọn tó dáa díẹ̀ wà nù wọn o. At least a ṣáà ti gbọ́ nípa àwọn marketers tí wọ́n gbé mọ́tò, odindi mọ́tò tí wọ́n gbé fún producer lẹ́yìn tí wọ́n taṣẹ́ ẹ̀ tán, tí wọ́n pín owó bí wọ́n ṣe agree láti pín. A ti gbọ́ nípa marketer tó gbódindi mọ́tò tó fi surprise producer yẹn pé, "Ah, mo pa owó nínú iṣẹ́ ẹ̀." So àwọn díẹ̀ wà tó dáa nínú wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, agbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtolo òun ló pọ̀ jù nínú wọn. Olè, ọ̀lẹ òun dẹ̀ ni wọ́n. Iṣẹ́ oníṣẹ́, ìlágùn onílàágùn táwọn ẹni yẹn tí wọ́n ṣe, wọn ò tún ní jẹ́ kí wọ́n jèrè níbẹ̀. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run ti gba agbára lọ́wọ́ wọn because era tá a wà nísìn, era social media ni. We are now seeing a lot of producers tí wọ́n release fíìmù wọn, tí wọ́n release ẹ̀ sórí personal YouTube channel wọn, wọ́n dẹ̀ make owó wọn bẹ̀. Lóò gbogbo àwọn actors wa, wọn ò tí ì já sí tán o. Àwọn míì ṣe ń build YouTube channel wọn ni. So now, ayé tá a wà nísìn, you can actually build your own YouTube channel, kó o dẹ̀ máa upload fíìmù ẹ̀ síbẹ̀. Nǹkan tó bá rí, wàá mọ̀ wípé iye nǹkan tí mo rí nìyẹn. I am aware of àwọn kan, bó ṣe jẹ́ páyé ti dáyé social media yìí náà, tó jórí YouTube ni wọ́n release film sí. Àwọn kan wà tí wọ́n máa ń gba fíìmù tó máa ń bá wọn post ẹ̀ sórí YouTube yẹn náà, tó jẹ́ wípé wọ́n sì máa ń cheat àwọn producers, but á jẹ́ producer tí ò mọ bí nǹkan ṣe ń lọ, because these days, tó o bá upload anything sórí YouTube, gbogbo owó tí fídíò yẹn tó pa, ọjọ́ tó pa iye báyìí, iye ìgbà tó pa iye báyìí, gbogbo ẹ̀ pátá ní YouTube náà máa analyse. And àwọn marketers kan wà tí wọ́n sì ń gbaṣẹ́ tó ń bá àwọn èèyàn upload ẹ̀ sórí YouTube lénìí, tí wọ́n ń ṣe dáadáa o. I'm aware of ẹ̀gbọ́n mi kan tó release film kan of recent, bíi some months ago. I actually told him wípé kó sọ fún marketer yẹn kó fún wọn ní screenshot gbogbo bí fíìmù yẹn ṣe pawó. Ó dẹ̀ send ẹ̀ sí wọn, wọ́n send ẹ̀ sí mi. Mo wò ó, mo rí wípé marketer yẹn ó ṣe òótọ́. Àwọn marketers dáadáa wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé agbà lọ́wọ́ Mary ni wọ́n, baálẹ̀ jòǹtolo. Even gan, ní gbogbo ìgbà táyé ò tí ì dáyé social media yìí, àwọn actors kan wà tó jẹ́ wípé wọ́n ya wèrè gan mọ́ marketer lọ́rùn. Number one, wọn ò ní gbowó lọ́wọ́ marketer láti produce. I can mention somebody like Ọláìyá Igwe. Ọláìyá Igwe is one of the actors tó ti máa ń pariwo kinní yìí tipẹ́ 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 fún àwọn fellow actors wípé àwọn people yìí, wọ́n á rán wa padà sábúlé. Somebody like Ọláìyá Igwe kò ní gbowó lọ́wọ́ marketer. Tó bá dẹ̀ wá ya fíìmù ọ̀hún tán náà, tó bá máa eventually gbé fún marketer kan, pẹ̀lú àdéhùn ni, tó dẹ̀ máa mójú ẹ̀, tó máa mójú ẹ̀ tó. So àwọn marketers yẹn, wọ́n ti ń cheat àwọn people yìí for a very long time. Wọ́n sọ ara wọn di small god nínú industry yìí ní time yẹn ni. You know I'm close to the industry, so I know a lot, I have heard a lot. Ẹ̀yin náà, ẹ wo nǹkan tí Bíọ́dún Òkèowó sọ ìyẹn, ọmọ bọ̀tí. Industry téèyàn ti ní passion fún, iṣẹ́ téèyàn ti ní passion fún for a very long time, kó wá di iṣẹ́ tó tiẹ̀ tó wá ní so much hatred fún nowadays because of the overdo of àwọn marketers yẹn náà dẹ̀ ni, and some producers and directors. It is getting better every time. It is getting better. Nísìnyí, our people are now cashing out on Netflix, in the cinemas and lórí àwọn big screen platforms míì tí wọ́n fi àwọn fíìmù wọn sí yàtọ̀ sí YouTube. We will get there one day. Ó máa tó stage kan, gbogbo àwọn marketers yẹn, wọ́n máa wà redundant, because nígbà tán ò bá ríṣẹ́ ṣe mọ́, mo ṣe fíìmù, mo produce ẹ̀, mo gbé e sórí channel mi. Everybody is entitled to own a channel. At least o lè own 10 channels pàápàá lórí YouTube. So mo ṣiṣẹ́, mo gbé sórí channel mi. I don't need any marketer. So kí gbogbo àwọn producers wa náà kán bẹ̀rẹ̀ sí ní build YouTube channel wọn díẹ̀díẹ̀, gradually, gradually. Tó bá tó stage kan, you not even need to give marketers your film again. We have so many of them tó jẹ́ wípé orí channel wọn ni wọ́n máa ń fi fíìmù wọn sí. Nígbà tí gbogbo àwọn actors wa tán bá já ọgbọ́n yẹn, màá wo báwọn marketers kan ṣe máa máa dúró dè wọ́n wípé kán wá gbára sílẹ̀ kó tó di wípé wọ́n feature wọn nínú fíìmù tàbí wọ́n gbówó sílẹ̀ fún wọn láti ṣe. Ẹ má gbàgbé wípé mi ò allege àwọn marketers tí Austin Emmanuel àti Ọmọborty tán dárúkọ yẹn o, But mo ń sọ wípé generally it is believed that n táwọn marketers yẹn tí wọ́n ń ṣe nìyẹn. Táwọn marketers táwọn people yìí dárúkọ bá wà mọ̀ pé irọ́ náà ń pa, kí wọ́n jáde, kí wọ́n debunk ẹ̀ ká gbọ́. God bless Nollywood.